Ẹ kú dédé ìwòyí, ìròyìn ní ṣókí ni ọ̀pọ̀ sùkàn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard. Ọpẹ́yẹmí Òyìnwọlá ni oníròyìn yín. Síwájú, ẹgbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Ohun tó wáyé níbi ìjókòó ìgbìmọ̀ olùwádìí lórí ikú Mohbad rèé. Bọ̀dá àdúgbò ní Kàmọ́ jẹ́ sí mi o, ọjọ́ tá a bẹ̀rẹ̀ àwàdà lára aṣọ àti kòtò NEPA, Hussein ló sọ eléyìí. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìgbìmọ̀ olùwádìí kòrónà tó ti ń jókòó lánàá ní ọjọ́ Ẹtì ní ilé ẹjọ́ májísírèètì tó wà ní ìlú Ìkòròdú. Èrèdí ìjókòó wọn náà ni láti ṣàwárí ikú tó pa Ìlérí Olúwa Lọ́ba, tí í ṣe olórin tàkasúfèé ní tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Mohbad. Lẹ́yìn ìjókòó náà ní ìgbìmọ̀ onígbẹ́jọ́ kòrónà náà wá sún ìjókòó rẹ̀ síwájú di ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 2023 yìí, nígbà tí àwọn ẹlẹ́rìí tí wọ́n pè lórí ikú akọrin náà yóò yọjú sí ibi ìjókòó ọ̀hún. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, agbẹjọ́rò fún ẹbí Mohbad, Fúnmi Fálànà, ṣàlàyé pé ìjókòó àkọ́kọ́ ìgbìmọ̀ olùwádìí náà ni láti pinnu bóyá wọ́n ó kó àwọn ẹlẹ́rìí wá sí ilé ẹjọ́ náà àbí wọn ò ní kó wọn wá. Ohun tí a ṣe lónìí ni láti kọ́kọ́ pinnu lórí bóyá ká pe àwọn ẹlẹ́rìí wá láti ìlànà ìgbẹ́jọ́ náà kí wọ́n lè wá bá sọ nǹkan tí ojú wọn rí ní ilé ẹjọ́. Àti wá mú ọjọ́ 13 oṣù kẹwàá ọdún yìí fún ìjókòó mìíràn tí a sì tún pinnu láti kó àwọn ẹlẹ́rìí ọ̀hún yọjú sí ilé ẹjọ́. Ìfẹ́ àwọn ènìyàn ni àwa dúró fún, a sì gbọ́dọ̀ gbà kí àlàáfíà jọba tí ìdájọ́ òdodo yóò sì wà. A rí òkodoro ọ̀rọ̀ náà lórí ohun tó ṣekú pa olórin náà tí a sì fìdí rẹ̀ múlẹ̀ láìpẹ́. Ọdún ni Kàmọ́ àti Hussein lórí ayélujára nítorí àwàdà ayélujára NEPA Boys eléyìí tí wọ́n máa ń ṣe o. Ẹ̀rín àrítàkìtì ní àwọn olólùfẹ́ wọn máa ń rí ní àsìkò tí wọ́n bá ń ṣe àwàdà náà lójú òpó NEPA Boys eléyìí tó wà lórí ayélujára. Àmọ́ nígbà tí ó yá, a ṣàkíyèsí pé àwọn méjèèjì wọn ò jọ ṣe àwàdà papọ̀ mọ́. Ìkọ̀ọ̀kan wọn ló sì dá dúró ní ojú òpó ayélujára tiẹ̀ láti máa ṣe àwàdà tiwọn láì ṣe àwàdà papọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀, pàápàá jùlọ NEPA Boys eléyìí tí wọ́n jọ ń ṣe o. Ìdí sì rèé tí àwọn oníròyìn Yorùbá fi tọ̀ Hussein Mubarak Kẹ́hìndé lọ, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Hussein nínú àwàdà orí ayélujára NEPA Boys ọ̀hún. Àsìkò tí wọ́n pè wá láti kópa nínú sinimá kan látúnpadà tí Kàmọ́ sì dábàá pé kí á bẹ̀rẹ̀ àwàdà NEPA Boys eléyìí ni a fi bẹ̀rẹ̀ eléyìí. Ọjọ́ tí a fẹ́ ṣe àwàdà NEPA Boys àkọ́kọ́, ọjọ́ náà ni a lọ ra aṣọ àti kòtò NEPA eléyìí tí a dé sórí. Bí a ṣe ṣe àwàdà kọ́ síta ló jẹ́ ìtẹ́wọ́gbà tí àwọn èèyàn sì fẹ́ràn wa gidigidi. Bákan náà ni Hussein sọ pé òun àti Kàmọ́ kò jà rárá o, kódà àwọn sì sọ̀rọ̀ bíi ọjọ́ 2 sẹ́yìn. Ǹjẹ́ kí n tó mú ìròyìn wa ní ṣókí fún ti àkókò ìwá sí ìdánidúró, ẹgbẹ́ àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Ohun tó wáyé níbi ìjókòó ìgbìmọ̀ olùwádìí lórí ikú Mohbad rèé o. Bọ̀dá àdúgbò ní Kàmọ́ jẹ́ sí mi, ọjọ́ tí a bẹ̀rẹ̀ àwàdà lára aṣọ àti kòtò NEPA, Hussein ló sọ eléyìí. Èyí lópin ìròyìn wa ní ṣókí fún ti àkókò yìí láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni a ti ń kàn sí yín. Ọpẹ́yẹmí Oyinwọlá ló ti mú ìròyìn wá sí etí ìgbọ́ yín lẹ́ẹ̀kan sí. Akúùsìnmi òpin ọ̀sẹ̀, ọ̀pẹ́ làóṣe, ó dìgbà.